Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ fura o. Wọ́n ní àwọn agbébọn tún ti ṣe bẹbẹ eléyìí tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n ní àwọn agbébọn yìí ti ṣèkọlù sí agbègbè Ahoro Esinele níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ ní déédéé aago 8 sí aago 9 òwúrọ̀ òní, ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà yìí, tí wọ́n sì ti jí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ti Community High School lágbègbè náà gbé. Bákan náà ni wọ́n ní àwọn agbébọn náà tún jí ọ̀gá ilé ẹ̀kọ́ náà gbé, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Rachael Alamu, tí wọ́n sì tún yìnbọn fún olùkọ́ kan ní ilé ẹ̀kọ́ náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Àyànládé, òun ló fìdí ìkọlù náà múlẹ̀, ṣùgbọ́n kò tí ì fìdí ẹ̀ múlẹ̀ bóyá lóòótọ́ ni wọ́n jí àwọn ènìyàn gbé. Ṣùgbọ́n ó sọ di mímọ̀ wípé alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ fún iṣẹ́ ìwádìí síwájú sí i.
Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ṣe alábàápàdé ìkànnì yìí rèé, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, Yorùbá Connect Worldwide YCW. Ẹ bá wa like, kí ẹ sì bá wa fi èròǹgbà yín hàn sí abẹ́ comment section wa. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.